Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àkọ́kọ́ ní London ní street nínú mọ́tò Indigo. Tá a bá wá padà dé, àgbà presidential blessings. Tá a tó bá bẹ̀rẹ̀ tí inú tọ̀, àjíwá sí i. Màá make sure máa fàṣíwájú sórí àlẹ́ kàtó jáde. Èèyàn kéré ní ìdí nǹkan ẹ̀. Olúwa yẹ mi ìbòjì. Èyí la ń ṣègbéyàwó. Abdulhamid Owólabí Abíọ́dún Yusuf. Ọmọ tó lé kó yọ lérò. Àdìyẹ mi ká mọ́lẹ̀. Àbá mi ọmọ Abdulhamid Yusuf. Èlé kó yọ lérò. Abdulhamid ọmọ amúdàgbà ọ̀hún tèmi tọ́pẹ́. Àgbàlagbà mi ọmọ Amadu nílùú Ọlọ́run jàmbá ẹ̀rín jáde ògbówó àyìnlá mímọ́ àgbà ìdílé Abdulhamid Owólabí ọkọ blessing títí láyọ̀ àjọkẹ́ ẹkú oríire tèmi o. Ahmed Owólabí ọmọ Philip Olúṣọlá Ọlátúnjí ẹ̀rìn ilé nílùú ilé ló bọ́ sí. Ẹlẹ́rìí mọ́sà òwe ládọ́gba ìmọ̀ràn nìkan jẹ́ bọ̀rọ̀ ìmọ̀ràn tó ní kọ́gbà lọ́jọ́ ìjọ sí asán ló já sí. Owó ẹ̀rílé ilé ló wà ẹ̀rí sórí ìfẹ́ lóde ọ̀tọ̀lọ́run jáde ìwà ìmí jẹ́ kó sí àìdè mọ́gbọ́ ọ̀làwọ̀ ibẹ̀ ni mo ti ń jẹ́kọ̀ọ́ tí ní iléeṣẹ́ ló wà araba ń bí elépo àti bára wa bọ̀ àti kékeré àwọn bá wa ṣe wúkúrà ọlọ́run kò ṣe Mr. Love bẹ́ẹ̀ bá ní sùúrù ìrè ló máa ń já sí. Orí bá fi lómi bá fi lọ́wọ́ tí ó fọ́. Mo máa dúpẹ́ ọlọ́run àìlè o. Real estate building contractor àṣírí ẹ̀kọ́ ẹ̀ ò ní tú. Ọ̀rẹ́ ẹ̀ bá ní olówó méjì aláwùlá àti fùfú àti kékeré ọba àti fún. Àwọn tèmi àyíndé mọ́kọ́ láwọn kí. Elépo babalúkà ayàtúndì àjọkẹ́ tó jẹ́ bàbá àmẹ́ẹ̀dì àdìyó bàbá mi dájú àyìnkẹ́ ọlá bàbá dà ọlá. Ó ní kí n máa dúpẹ́ lọ́wọ́ gbogbo yín látọ̀rí àlàyé mi láti olówó méjì onípa òdúpẹ́. Wọ́n ní mo dá ṣẹ́nà mi Alájú wa kọ́ni, ọmọṣẹ́lá ìdè, Mr. Lọ́wọ́. Lákàrà wúlé ìyá Jésù. Ìwọ lọ́wọ́ bá bá so pọ̀. Tọkọ-tìyàwó torí wọ́n jọmọ ilé èèyàn. Kẹ́nìkan ò gbọ́dọ̀ fi ya jẹ́ o. Lẹ́bí láwa ń bí. Ìlú Èkó fẹ́ tira máa ń bára wa ṣe ni. Abdulhamid ẹyẹ pé ní Ahmed, ẹyẹ pé ní Hamid. Ó lábí Àdìo. Wọ́n máa kó dání Yusufu. Bàbá ẹ̀ elépo lóore. Irú àwọn tímọ́tímọ́ tèmi nìyẹn. Ní gbogbo Lagos Island. Gbogbo àdúgbò lẹ́kọ̀ọ́. Àyìnlẹ́ wá sí ìwà àjọ ń bára wa ṣe. Tí n bá jáde lóru lóru, Àyìnlẹ́ ara bá ń bí. Àwọn elépo wọn ò ní sùn. Títí dọ̀sán ọjọ́ kejì ọmọkàn làwọn àjọ ń wọ́ra wa kiri ni. Elépo tiẹ̀ ló dé báyìí. Pàápàá ẹ̀ wá bí. Òní sunkún lórí ọmọ. Àbúlámẹ́ òun làbí Àdìo. Ọmọ kan máa ní ní Àdìo mi yù. Ọmọ ilé kolo rẹ̀. Yẹ̀pẹ̀tẹ̀ ló ń èrè gbogbo lẹ́kọ̀ọ́ kí. Abdulhamid ọmọ amúdà láti tèmi tọ́pẹ́ dùn. Àdúnyí ọmọ àmọ́dù ìyẹn ọmọ amúdá. Ẹlẹ́ta yóò gbowó. Àdúnyí amúdá láti ó bá kú oríire. Abdulhamid ó lábẹ́ Àdìo.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.